Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ̀yin ènìyàn mi ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, yálà orílẹ̀-èdè Nàìjíríà ni àbí àgbáyé. Mo kí yín, mo kí yín o, mo kí yín, mo tún kí yín. Ẹ̀yin ní ọmọ Yorùbá òdodo, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ súnmọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Èní ní June 1st, 2024. Ọdún ti pín sí méjì. Èní ní the first day of the month of June. Ọlọ́run á jẹ́ kí ire àti ayọ̀ kó máa bá ìkọ̀ọ̀kan nínú wa, yálà Nàìjíríà la wà ní o, ẹ̀yìn odi ní o, ọ̀ ibikíbi tí a bá wà ní orílẹ̀ àgbáyé. Èmi náà tún ní o, torí bó ṣe ń kan mí lóminú tí ẹ̀mí ń gbé mi kí n sọ̀rọ̀ ni mo ṣe ń sọ̀rọ̀. Àwọn kan sọ pé kí ló wá dé báyìí pẹ̀lú Dr. Lawal, ṣóun nìkan lọ́mọ Yorùbá ni? Ẹ̀yin ará mi, ó ga jù bẹ́ẹ̀ lọ, ó pọ̀ jù bẹ́ẹ̀ ṣe rí lọ. Tẹ́ bá mọ situation èmi gangan, ẹ̀yin gangan ẹ máa pity mi ni. Ṣùgbọ́n mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, torí pé kí ni wọ́n ní téèyàn bá dúró sórí àpáta ayérayé kò ní pòfo. Kò yí sí kankan fún mi ju ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀wá ń bẹ̀ lọ. Ohun tí Ọlọ́run fi bò mí láṣìírí ni pé mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọwọ́ tí a wà yìí. Àánú ni mo rí gbà. Mi ì mọ nǹkan kan ṣe, mi ì mọ ọ̀rọ̀ pàápàá sọ, torí tí n bá jáde, tí n bá ní mo fẹ́ wá bá yín sọ̀rọ̀ àbí mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ló ń gbẹnu mi sọ̀rọ̀. Tí n bá sọ tó ń gbà mí, mi ò tiẹ̀ mọ̀ pé àwọn nǹkan mi mo sọ. Àwọn tó wò mí, tó mọ̀ mí ló máa pè mí pé nǹkan báyìí ló sọ, kà bàbá kẹsẹ̀ báyìí. Ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run bá ti dìde nínú mi, màá jáde, máa wá sọ ìbá yìí tí mo bá lè sọ. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, pàápàá jùlọ ẹ̀yin obìnrin bíi tèmi, lọ́mọdé lágbà, ní grandmother, ní aunty, ní nieces, ẹ súnmọ́ mi. Ọ̀rọ̀ yìí kàn wá lénìí. Àwọn obìnrin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn obìnrin wo wá ni mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí? Àwọn ìyàwó governor, àwọn ìyàwó gómìnà lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Ó bẹ̀rẹ̀ láti orí Mrs. Sanwó-Olú. Mrs. Sanwó-Olú, Mrs. Sanwó-Olú, mo pè yín o, mo pè ẹ́. Mi ò wá láti wá bá ẹ jà, mi ò wá láti wá bú ẹ, mo wá láti wá ṣí ẹ níyè àsobìnrin bíi tèmi náà. Grandmother dẹ̀ ni mí, mi ń ṣe ọmọ àná. Tó bá kéré, tó bá pọ̀ jù, àjọ jẹ́gbẹ́ ìyẹn tó bá ti ń lọ pé 70 bíi tèmi. Mrs. Adémọ́lá Adélékè of Ọ̀ṣun State, mo kí ẹ o, mo kí ẹ. Ìyàwó dancing governor, ẹ jógbadé ni o, ẹ ní jógbé ìpè. Mrs. Dàpọ̀ Abíọ́dún, Mrs. Dàpọ̀ Abíọ́dún of Ogun State, soríṣẹ́ àrà tí ọkọ ẹ̀ ń dá lóríṣiríṣi. Ọkọ ẹ̀ ló ń gbà balẹ̀, ó ń gbà ìdọ̀bálẹ̀ ọba, ó ń gbàkúnlé ọba, ó dẹ̀ wá ń bẹ̀. Ẹ̀ ń ṣọmọ aláṣà ni, ẹ̀ ń ṣọmọ elédè ni, ẹ̀ ń ṣọmọ Yorùbá ni. Mrs. Abiodun, Mrs. Dàpọ̀ Abíọ́dún, ṣé ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ogun State ní tí àwọn Fúlàní ń fi ìbọn gbé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ bàbá wọn? Wọ́n ti di refugee níbẹ̀ ni. Mrs. Dàpọ̀ Abíọ́dún, ilé ayé lẹ̀ ń ṣe báyìí. Mrs. Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí of Èkìtì State, mi ò gbúrò yín rí o, ṣùgbọ́n lẹ́ni mo ń pè yín, mo ń pè yín pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, mo dẹ̀ ń pè yín pẹ̀lú àánú abiyamọ pé kẹ́ dìde. Then Mrs. Lucky Ayédàtí, Ayédàtí of Ondo State, ẹ̀yin náà mo pè yín o, àṣàbíamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo pè yín. Mrs. Ṣèyí Mákindé, hey, Mrs. Ṣèyí Mákindé, orí àpèrè tí ọkọ ẹ̀ wà kò ń ṣe mímọ̀ ṣe o. Mo pe gbogbo ẹ̀yin ìyàwó gómìnà nílẹ̀ Yorùbá, ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà, mo pè yín, ẹ súnmọ́ bí kẹ́ gbọ́ mi. Tí ẹ bá gbọ́ mi, ẹ̀yin tẹ́ bá mọ gbogbo àwọn ìyàwó gómìnà, mo tún pe ìyàwó olórí àpapọ̀ Yorùbá, Mrs. Rẹ̀mí, Mrs. Rẹ̀mí Tinubu, mo ké pè ẹ́ o. Abiyamọ la pè ẹ́ o. Bó o tiẹ̀ jọmọ Yorùbá, ọkọ ẹ Yorùbá ni, àwọn ọmọ ẹ Yorùbá ló máa jẹ́, torí orúkọ fádà àwọn tó ń jẹ́. Mo pè yín tàánú Ọlọ́run, ti àánú Ọlọ́run, torí àánú Ọlọ́run mo fẹ́ fi bá yín sọ̀rọ̀ kí ẹ̀yin gan lè rí àánú Ọlọ́run gbà. Abiyamọ máa la pè yín, àbí abiyagba ni yín ni? Ẹ̀yin lọ́rùn, ẹ̀yin lọ́rùn tẹ́ gbé orí dúró láláìsí ẹ̀yin. Wọ́n ní because àwọn tó sọ òyìnbó sọ wípé at the success of every man, the success of every man depends on a good woman. Good women ló pè yín o. Tẹ́ bá wá jẹ́ good women, tẹ́ gbé ọkọ yín débi tí ọkọ yín dé, bó tiẹ̀ rí ìgẹ̀ fún wọn náà ni, ẹ tì wọ́n lẹ́yìn. Ẹ ń rí nǹkan tí àwọn ọkọ yín, gómìnà orílẹ̀-èdè Yorùbá, tí wọ́n ń ṣe fún àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá wọn, àwọn ọmọ ọ̀bátan wọn, àwọn ẹbí wọn, tí wọ́n rí Fúlàní ń ṣe fún wọn, táwọn ọkọ yín dẹ̀ dákẹ́, tẹ́yìn náà papẹ́rín jẹ. Mrs. Sanwó-Olú, Ayédàtì, Oyèbánjí, Sanwó, Ṣèyí Mákindé, Adélékè, Mrs. Adélékè, gbogbo ẹ̀yin Mrs. gómìnà tó wà ní orílẹ̀-èdè Yorùbá state, mo máa pè yín. Abiyamọ mà ni mo pè yín. Ẹ má mà joyè abiyagba. A mà ti gbọ́ níbi tí obìnrin ti dìde nígbà tán fẹ́ pa àwọn ọmọ ọ̀yá ẹ̀. Àbí ẹ̀ gbọ́ nípa Queen Esther? Èyí tó bá jẹ́ Kìrìsìtẹ́nì nínú yín, ó yẹ kẹ́ ti gbọ́ nípa Queen Esther, tó yẹ pé tó bá yọjú sí ọba láláì jẹ́ pé ọba pé wọ́n á bẹ lórí dànù ni. Ṣùgbọ́n ńgbà tó rí pé ìyà ń jẹ àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ ẹbí wọn, àwọn aráàlú wọn, ó ní tóun bá kú kóun kú, òun á lọ bá ọba, òun á lọ sọ tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yin mà níyàwó gómìnà, ẹ̀yin mà ní number one woman in your state. Ẹ dẹ̀ rí nǹkan aburú tí àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí, àwọn kidnapper, àwọn rapist Fúlàní ṣe. Àbọ̀ sọ pé àwọn ọmọ Yíbò ló rape wa, àbọ̀ sọ pé àwọn ọmọ Plateau ni, àbọ̀ sọ pé àwọn Calabar ni. Gbogbo state tó wà ní Nàìjíríà besides, even àwọn Haúsá sọ pé àwọn Fúlàní ti di egungun ẹja tó fẹ́ há wọn lọ́rùn. Ẹ̀yin ìyàwó gómìnà, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀sùn àsùnpara, ìsùn àsùnpara lẹ̀ ń sùn o. Nítorí tẹ bá ní kò kàn yín lẹ́nìí, tó bá kàn yín lọ́la ńkọ́? Tó bá kan àwọn ọmọ yín lọ́la ńkọ́? Mo mọ̀ pé gbogbo yín ti search àwọn ọmọ yín all over the world. Ẹ ti kó millions and billions lé wọn lọ́wọ́. Ah, kò sí ohun tó pọ̀ tí ò kì í tàn. Ẹ̀yin arábìnrin mi yìí, àfi Ọlọ́run, àfi ògo Ọlọ́run bẹ́ẹ̀ fi lé kó gbogbo lé owó sí. Níjọ́ tọ́lọ́run bá máa gbà, kò ní kọ lẹ́tà sí yín, kò ní take permission. Tẹ bá jẹ́ kí Ọlọ́run kó bínú sí yín, ẹ lè appease ẹ̀. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ kúrò ní tán fẹ́ kúrò ní Egypt, ṣọlọ́run ló yọ àdá sí wọn àbí ọ̀bẹ sí wọn? Ọmọ ọkùnrin kan ló rán sí wọn, òun náà ni Mósè. Ṣáwọn ọkọ yín, ẹ lè advice àwọn ọkọ yín tẹ́ jẹ́ obìnrin láti sọ nǹkan tó máa ṣe? Because bẹ́ẹ̀ bá fẹ́ gba 10 million lọ́wọ́ wọn láti fi lọ ra gold, tẹ́ bá fẹ́ ṣe birthday party, ẹ mọ bẹ́ ṣe máa convince ọkọ yín, ẹ mọ bẹ́ ṣe máa incite wọn, ẹ mọ bẹ́ ṣe máa cajole wọn, ẹ dẹ̀ máa rí owó yẹn gbà. Kí ló wá ṣe tí irú ẹ̀mí yẹn ò sí lọ́kàn yín pé jẹ́ kí n sọ fún ọkọ mi Sanwó-Olú tó ń fi 150 tán lamp, owó tẹlẹ fi dáná sí gbogbo area, area Àkòyí ni, area Tinubu ni, area Ajégúnlẹ̀ ni, ẹ fi ń tanná.
Sí ìga ìgàdú gọran, ọmọ ìsàlẹ̀ kó mà ní mi. Solar energy wà ń bẹ̀, ẹ̀ introduce ẹ̀, ẹ̀ ń fi 400 million ẹ fi ra bulletproof. Ẹ̀yin rò pé bulletproof ló ń save èèyàn. Wọ́n ní àfi ẹni tí Ọlọ́run tó bá tọ́jú. Àwọn tó ń ṣọ́ ilé náà, wọ́n ń ṣọ́ lásán ni. Kẹ́ra bulletproof 20 billion, tọ́lọ́run bá máa mú yín, kò ní gbẹ skits lọ́wọ́ èèyàn kan. Ẹ̀yin mísísì gómìnà ilẹ̀ Yorùbá, mo máa ń ké pè yín pé kẹtají. Tó bá kùn yín lóorun, ẹ tají. Tó bá kùn yín lóorun, ẹ fòdìdé. Ogun tí ogun abẹ́lé ó ń jẹ àwọn ayọmọ Yorùbá, ẹ dẹ̀ sùn káàkà, ẹ ń wo àwọn ọkọ yín kó máa dábìrà lóríṣiríṣi, kí àwọn ọkọ yín máa fìyà jẹ àwọn ọmọ ìlú wọn. Wọ́n lè má jẹ́ bàbá wọn, lè má jẹ́ ìbátan wọn, but àwọn ló fi ṣe olórí. Ẹ̀yin obìnrin wọ̀nyí, ẹ dẹ̀ dákẹ́. Esther, Queen Esther ní Persia, ó wọlé lọ sọ́dọ̀ King Ahasuerus. Ẹ lọ ka, ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀yin tẹ́ jẹ́ ìmàle láàrin wọn, ẹ lọ yá Bíbélì kẹ́ lọ kà á. Obìnrin bí ẹgbẹ́ yín ló ṣàyà gbangba with courage and confidence pẹ̀lú ijọ́ 3 àwẹ̀ lásán. Ijọ́ 3 àwẹ̀ lásán ló gbà tó lọ yọjú sí ọba. Ṣe nídìí láti gba àwẹ̀ kẹ́ tó bá ọkọ yín sọ̀rọ̀, kẹ́ tó ṣí létí ìgbọ́, kẹ́ tó fi ọ̀rọ̀ Ọlọ́run bá sọ̀rọ̀ pé n tó ń ṣe yìí, ó máa lẹ́yìn, ó máa lẹ́tìkẹ̀? Tẹ́ bá ní Fúlàní ò ní gbé àwọn ọmọ tiyín, tó bá gbé àwọn àbúrò yín ńkọ́? Tó bá gbé àwọn ẹbí yín ńkọ́? Tó bá jẹ́ àwọn ìbátan yín ló gbé ńkọ́? Tó bá jẹ́ àwọn ọ̀rẹ́ yín ló gbé ńkọ́? Tí ò bá tiẹ̀ gbọ́mọ yín, kí lẹ fẹ́ ṣe? Ẹ̀dẹ̀ ń rí Fúlàní tó ń fi ẹ̀jẹ̀ ojúlówó ọmọ Yorùbá. Ẹ̀yin arábìnrin yẹ̀dẹ̀ dákẹ́. Mrs. Rẹ̀mí Tinubu, ọkọ ẹni olórí orílẹ̀, olórí gbogbo Nàìjíríà, mọ́tọ́ ọmọ Yorùbá ni. Tí wo ò bá tiẹ̀ ń ṣe ọmọ Yorùbá, ṣé wọn gbọ́ àwọn ọmọ Ẹdó náà ni, àbí wọn gbọ́ àwọn ọmọ Anambra ni? Torí mi ò mọ ibi tó ti wá, ṣùgbọ́n Mrs. Tinubu ló ń jẹ, ọmọ Yorùbá ló fẹ́. Ó dẹ̀ ń wo àwọn ẹbí ọkọ ẹ, àwọn ọ̀bátan ọkọ ẹ tí Fúlàní ń pa, àbí gbogbo wọn lẹ kó sí Aso Rock tẹ̀ ń bọ́. Mrs. Rẹ̀mí Tinubu, bọ́kọ ẹ sọ̀rọ̀ o, ìwọ Ọlọ́run ọkọ ẹ o. Ó dẹ̀ support ọkọ ẹ látìgbà tó ti ń ṣe senator, tẹjọ́ ṣe senator, ó tún wá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Contraption tí àwọn Yorùbá sọ pé a fẹ́ jáde nú ẹ̀, ọkọ ẹ̀ ní ẹ̀ ó wà indivisible. Tó bá wà indivisible, divorce tó ti ní lákọ̀ọ́kọ́ àti kejì àti kẹta ńkọ́? Àbọ́kọ ẹ̀ ò divorce ẹyọ kan kó tó fẹ́ ẹ? Nítorí náà ni divorce lè ṣẹlẹ̀. Adẹ̀lá fẹ́ wà divorced from Fúlàní, ọkọ ẹ̀ nírọ́. Báwa bá sọ̀rọ̀ o, a sì ń fi àdúrà àfihàn lọ́wọ́ pé Ọlọ́run á kí ọkọ ẹ ní ìgboyà, á fún ní ẹ̀mí ìṣedédé, á lè mọ nǹkan tóun máa bá àwọn cabal ẹ̀ sọ̀rọ̀, nítorí àwọn cabal Fúlàní ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni. Wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mu. Mrs. Rẹ̀mí Tinubu, bá ọkọ ẹ̀ sọ̀rọ̀, kẹfàyàlú àyà, kẹ jẹ́ kí Ọlọ́run kó jẹ́ olóòótọ́ fún yín, torí pé tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀, tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀, tí ìjà Ọlọ́run bá sọ̀kalẹ̀, Ọlọ́run là ń pè lálágbádá náà o, òun lẹ́lẹ́wù wọ̀yíwọ̀yí o. Ọlọ́run là ń pè ní àríjà másà arógun má ṣọ̀lẹ. Mrs. Tinubu, Mrs. Rẹ̀mí Tinubu, wọlé kó bá ọkọ ẹ̀ sòtítọ́ ọ̀rọ̀. Ilé ayé ò lọ bí òréré, ìgbà ò lọ bí òréré. Lórí àpèrè tí ọkọ ẹ̀ wà yẹn, ọdún 8 péré náà ni. Ọkọ ẹ̀ wò ṣùṣùṣù títí nítorí pé ó jẹ́ ìmàle, ó jẹ́ mùsùlùmí, ó kó 90 billion kalẹ̀. Ebi dẹ̀ ń pa àwọn ọmọ Nàìjíríà láti lọ. Ó kó 90 billion kalẹ̀ láti lọ sí Mẹ́kà. Ṣé tí àwọn tó gbé lọ sí Mẹ́kà tán bá dé, wọ́n fẹ́ máa wa gold ni? Ṣọ́ fẹ́ dá company sílẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ sìn olúkálukú pẹ̀lú Ọlọ́run ẹ̀ ni? Ṣé nígbà tó fún wọn ní 90 billion sí, Kírísítẹ́nì ni wọ́n? Ṣé táwọn Kírísítẹ́nì ẹgbẹ́ tiẹ̀ bá jáde pé àwọn náà máa gba 90 billion, ṣé ẹ̀ níkùn? Ṣé ẹ̀ ní sọ pé ìmàle lẹ fẹ́ fún torí ẹ fẹ́ islamize Nàìjíríà?
Ẹ dẹ̀ mọ̀ pé nídìílé kọ̀ọ̀kan ní Nàìjíríà, bí Kiriyó ṣe wà ń bẹ̀, Kìrìsìtẹ́nì ṣe wà ń bẹ̀, nìmàlẹ́ ṣe wà ń bẹ̀, làwọn ẹlẹ́sìn ìbànbáyé wà ń bẹ̀. Mrs. Rẹ̀mí Tinubu, ọkọ ẹ̀ kó 90 billion. Ẹ dẹ̀ ní is a strategist tó mọ̀ ń pọ̀wọ́ níná, ló náwó fàlàfàlà bí ẹlẹ́dà. As a matter of fact, àwọn tó ń advice ọkọ ẹ̀ gan, wọ́n lórí wọn ò mọ̀ rò ṣàmáà ní kẹgbẹ́ ọmọrogùn kẹbẹ̀rẹ̀ sí ní fi lórí wọn ni. 90 billion tó ó tó ṣe omi fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. 90 billion tó ṣe iná sí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. 90 billion tí ọkọ ẹ lọ fi ṣòfò ní Mẹ́kà, ó tó ṣe ná, ó tó rọ oúnjẹ fún more than 20 million people tó máa jẹ for more than 2-3 years. 90 billion tó dá ilé iṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ wa tó jáde. Ọmọ tiẹ̀ náà graduate ní, ṣùgbọ́n mo mọ̀ pé ó wà ní London, dọ́tọ̀ ẹ̀ wà ní London o. Tẹ secure wọn, tẹ ra lé millions upon millions fún wọn táwọn ọmọ Nàìjíríà ò lè rent one bedroom. Rẹ̀mí Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ fún ẹ o. Abiyamọ ni kò jẹ́ kó má jẹ́ abiyagba o. Obìnrin ẹgbẹ́ ẹ ní Persia, ó wọlé tọ̀ king lọ. Ọkọ ẹni king of Nigeria ń sìn, president of Nigeria, head of state of Nigeria, òun ni Jagaban of the whole Nigeria, president of Babylon. Wọlé tọ̀ lọ, kó lọ ṣàlàyé fún pé ìyà ń jẹ àwọn ọmọ ojúlówó Yorùbá o, kó wá nǹkan ṣe sí. 90 billion tẹ́wọ́n yẹn ti wọ gbèsè, nítorí pé kí ni àwọn ọmọ onígbàgbọ́ náà máa sọ pé àwọn fẹ́, àwọn Kìrìsìtẹ́nì náà wọ́n láwọn fẹ́ ṣe JP, wọ́n máa di JP o. Ẹ fẹ́ ẹ̀dẹ̀ máa kó 90 billion tiwọn náà fún wọn. Ẹ̀ ń pariwo pé Nàìjíríà kò lówó. Níbo lẹ ti ń rí gbogbo owó tẹ́tẹ́ ń kó jáde yìí? Ẹ̀ ń lọ yáwó, ẹ̀ ń lọ fi ayé wa yáwó, ẹ̀ ń lọ fi ayé àwọn ọmọ wa, ẹ̀ ń lọ fi yáwó lọ́wọ́ Chinese. Ẹ̀ ọkọ ẹ̀ nísìnyìí, Lagos Calabar nonsense kan, coastal kan ló fẹ́ dálẹ̀. Ṣé ìyẹn la nídìí nsìnyìn? Ojú títì wa ò safe, inú igbó wa ò safe. Fúlàní ń wọgbó lọ bó ṣe fẹ́, ó ń wọgbó lọ bí ìjànàkú, ó ń wọgbó lọ bí egbére. Wọ́n ń lọ pa àwọn farmer wa, wọ́n ń lọ bá àwọn ìyàwó wọn sùn, wọ́n ń jí wọn gbé. Ọkọ ẹ̀ ò mà sọ nǹkan kan sí. Rẹ̀mí Tinubu, abiyamọ nìyẹn o. Olúwa má ṣe é ní abiyagba, nítorí tó o bá advice ọkọ ẹ, tí ọ̀rọ̀ yìí bá tó bá bẹ́yìn yọ tó lẹ́tìkẹ́, wàá jẹ́nu ẹ̀ o, torí pé o bímọ fún ọmọ Yorùbá dẹ̀ lọ́mọ ẹ. Kó gbé ọmọ ẹ kúrò ní London, kó gbé lọ sí Australia, kó kúrò lọ Australia, kó gbé lọ sí Geneva. Kò síbi tí ọwọ́ Ọlọ́run òde o. Ọlọ́run là ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ. Òun ni bàbá tó ń dájọ́ àfẹ́yípẹ̀ràn. Tinútinú bó obìnrin ni ẹ o. Obìnrin bíi tiẹ̀ ni èmi náà. Mi ò fẹ́ kí nǹkan kan tó jẹ́ ní aburú kó ṣẹlẹ̀ sí ọmọ mi, torí náà mi ò tọwọ́ bọ nǹkan búburú, torí pé kí ni ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Tí n bá dá ẹ̀ṣẹ̀ tí mo rò pé bí Ọlọ́run ò rí mi, nígbà tí Ọlọ́run bá máa yọjú, á nà mí ń pàṣán tọmọtọmọ, tìrandíran. Tí o bá fẹ́ kí Ọlọ́run kó nà ẹ́ ní pàṣán, wọlé lọ, kó lọ ṣe àlàyé fún ọkọ ẹ̀. Tí ọkọ ẹ̀ ò bá ní understanding, obìnrin ni ẹ́, torí pé kí ni, o lóyún oṣù 9, o bí àwọn ọmọ ẹ̀. Bó ṣe lóyún tiẹ̀ ló ń lóyún gbogbo ọmọ Nàìjíríà. Àwọn ọmọ tẹjẹ kan ṣiṣẹ́ tán kọ́ lọ sílé ìwé kọ́ má ríṣẹ́, ọmọ Nàìjíríà ni wọ́n, ọmọ Yorùbá wà nù wọn. Wọ́n jáde kọ́lẹ́ẹ̀jì, wọ́n gba BSc, wọ́n gba masters, wọ́n rí lẹ́gbà, wọ́n ò má rì. Àwọn ọmọ 40 ń ta dùndún, wọ́n ń ta rẹsì, wọ́n wá ń ṣakọ́lẹ̀ nílùú òyìnbó nínú òtútù. Ẹ̀dẹ̀ dákẹ́. Ọkọ ẹ̀ náà wá sílùú òyìnbó, ìyà ò jẹ́ ẹ̀. Àbí kò sọ fún ẹ pé ibẹ̀ lòun ti rí billions tó rí? Torí tó máa ní bákan ló ṣe rówó ní Amẹ́ríkà lòun ti rówó, ohun iṣẹ́ òun lòun ṣe àti àgbà bẹ́ẹ̀. Tọ́lọ́run bá tiẹ̀ gbà fún yàn, kò sí nǹkan téèyàn kan fẹ́ ṣe. Ṣùgbọ́n tí ò bá bá ọkọ ẹ sọ̀rọ̀ tó ń ṣe agbára yìí lò, King Saul ṣe agbára ló ń jọ sí. I'm glad pé Christian ni ẹ. I'm glad pé ọmọ Ọlọ́run ló péré sórí bí Ọlọ́run bó ṣe wéèsì King Saul tọmọtọmọ, tìrandíran. Ọlọ́run mo bẹ́ẹ̀ gbàládùá kò ní ṣẹlẹ̀ sí ẹ, ṣùgbọ́n ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Tí ò bá fẹ́ kí ọwọ́ Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ Kó mú ẹ lọ́rùn dání wọlé lọkùn lọ bá Mr President Tinubu, kó lọ ṣàlàyé fún pé ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá. Gbogbo owó tẹ̀ ń ná nínàkúnà, tẹ̀ ń ṣe bí ẹni pé ẹ ní common sense, especially ìwọ tó jóbìnrin tó yẹ ká mọ owó manage. Àwa la máa ń manage owó. Tọkọ wa bá fún wa ní 5,000, à make sure pa fi 5,000 yẹn achieve nǹkan 10,000, nítorí pé manager ni wa látọ̀run. Nítorí náà lọ́lọ́run ṣe pè wá ní help mate fún àwọn ọkọ wa. Ìwọ ní ọrùn ọkọ ẹ o, ìwọ ló jẹ́ kí ọrùn ẹ, orí ẹ kó dúró lọ́rùn ẹ o. Ṣùgbọ́n tó bá wá jẹ́ kí orí ẹ máa mì lìgbìlìgbì, kó máa yí lọ sọ́tún, kó máa lọ yí lọ sọ́sì, kó yẹ pé ìkàlà ń rí ń bẹ̀, nígbà tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀, wàá regret ẹ o, torí pé Ọlọ́run ò gbẹ ti Mr Tinubu, President Tinubu, Jagaban Tinubu lásán. Ó fẹ́ kó máa fi omi ò tó mi, kó máa fi yin létí, kó máa fi ìbẹ̀rù Ọlọ́run sí lọ́kàn. Táwọn ò bá tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ìwọ obìnrin náà ò tún fẹ́ níbẹ̀rù Ọlọ́run. Ó gbàgbé pé wọ́n ní tẹ́ bá train obìnrin, you train a nation. Ìwọ fẹ́ sẹ́yìn fẹ́ destroy nation ni, ẹ fẹ́ destroy Yorùbá nation, Yorùbá race, torí ọkọ ẹ ní òun ò fẹ́, òun ò fẹ́ kí Nàìjíríà divide. Òun àti ex-president Ọbásanjọ́, wọ́n fẹ́ jókòó ti Fúlàní lọ́rùn. Fúlàní máa rẹ́ yín lọ́rùn ni o. Ṣẹ́ni bọ́n ṣe ń pa àwa tẹ́ rò pé wọn kò lówó lọ́wọ́, kò lẹ́bí, kò lára. Ẹ̀yin tẹ́ lówó, tẹ́ lẹ́bí, ńgbà tí wọ́n bá ti pa wá tán, wọ́n wá fàbọ̀ lé yín lórí. Gbogbo owó tẹ́ níyẹn kò ní jẹ́ nǹkan kan, torí Fúlàní ò kíá. Fúlàní has no respect for anybody. Ọmọ ẹranko ni wọ́n, àmọ́ ibi tó ń ti ṣú wọn. Ọ̀daràn ni wọ́n, darandaran ni wọ́n, ọmọ fìtọ̀fọ́rí. Fúlàní á pa yín, wọn tiẹ̀ ní blink an eyelid. Wọ́n ń pa ọmọ bàbá Fásọ̀rántì, kò sí nǹkan kan. Ọkọ ẹ̀gọ́ lọ sọ pé Ọlọ́run ọmọ pé Fúlàní ló dára yẹn. Dèní ẹlẹ́nì kò rí ẹni tí ó pa ọmọ bàbá Fásọ̀rántì of Afẹ́nifẹ́re. Tí ẹ bá ṣọ́ra ṣe, Mrs Rẹ̀mí Tinubu, irú àṣẹlẹ̀ sẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni mo sọ, irú àṣẹlẹ̀ sẹ́yìn. Mrs Sanwó-Olú, Ọlọ́run má ṣe yín ní Sanwó gbó, Sanwó kú. Ìwọ náà wà ń bẹ́ o. Mo gbọ́ pọ́n ní dókítà ní ẹ, dókítà tiẹ̀ ẹ deliver, ẹ ń frustrate, ẹ ń depress, ẹ ń dehumanize. Ọkọ tiẹ̀ ń fi 150 million, ó fi ń tọ́nà sí ìgá ọba. Mo dẹ̀ gbọ́ pé ọkọ ẹ̀gan ò kì í ṣe ọmọ Èkó, ṣùgbọ́n ń bá wa náwó wa ní bàṣubàṣu. Wọ́n ti sọ pé Èkó gbàgbàkúgbà àti kó àròkọ dé. Ó ń rí ọkọ ẹ bó ṣe náwó fàlàfàlà, tó ná nínàkúnà, tó ná bí ẹni pé owó máa go out of style. 400 million fún bulletproof, ẹ fẹ́ máa fi gbé àwọn friends and company. Tọ́lọ́n bá fẹ́ wo ńkọ́? Àbẹ́ ẹ̀ tí mọ̀ pé combustion ń ṣẹlẹ̀, mọ́tò adédé gbiná fún ààrẹ adẹ́jù. Gbogbo 4 million yẹn, 400 million tẹ fi ra mọ́tò yẹn, ó ti bọ́ sásán nìyẹn. Ṣé bá bí amọ́ nìwọ náà ìyẹn pé bó ṣe fẹ́ máa náwó òlú nìyẹn. Òun rí ọkọ ẹ̀ bó ṣe ń náwó nínàkúnà, ó pé jókòó pé, "My dear, a lè fowó ìṣe this, a lè fi ṣe that." Ebi ń pa àwọn ará ẹ lọ sájẹ́gúnlẹ̀ kẹlẹ́ wo lifestyle táwọn èèyàn, torí pé yìí ń gbé kò yẹ ń gbé Victoria Island. Ẹ ti rò pé òpin ayé ti bẹ̀. Ìgbẹ̀yìn ayé kọ́ yẹn o. Ọjà ni gbogbo wa wà, ọ̀run nílé. Ṣùgbọ́n ẹ jẹ́ kí bá ọkọ ẹ sọ̀rọ̀, kó ṣe the needful, kó má jẹ́ pé kò ní bá Ọlọ́run lẹ́sẹ̀ gbé. Tí wọ́n gan jẹ́ abiyamọ, tí ọmọ tiẹ̀ wà léwe, tó ríṣẹ́, tó róúnjẹ jẹ, tó ráṣọ àtàtàwọ̀, tó ríbi sùn, tí wọ́n ò dẹ̀ bá ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ ilé kan rírú ẹ̀ ṣe, ẹ̀ ń pètè pèrò pé àwọn ọmọ yín ṣá, àwọn ọmọ yín ṣá, ṣá àwọn ọmọ yín nìkan ló wà láyé ni? Mélòó lẹ bí? Ẹ̀ bí 100. Ṣá àwọn ọmọ yín ló fẹ́ rule gbogbo Èkó? Ẹ̀ ń fi wọ́n ṣe senator, ẹ̀ ń rán wọn lọ sí Amẹ́ríkà, ẹ̀ ń rán wọn lọ sí London, ẹ̀ ń ra lé 4 million fún wọn. Ṣùgbọ́n ẹ fẹ́ mọ̀ bí ebi ṣe ń pa àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ̀jẹ̀ àwọn ọmọ mẹ̀kúnnù ń kélé yín lórí o. Èmi ò wá fẹ́ kí ẹ̀jẹ̀ tiyín kó kélé mi lórí, torí náà mo ṣe lanu tí mo sọ̀rọ̀, torí ó wà lórí Ezekiel.
Chapter 3, Ezekiel chapter 3 verse 18, pé téèyàn bá ń rí èèyàn tó ń ṣe nǹkan búburú, pé kó sọ fún tó bá mọ̀, a kà á sọ fún tán, kó ronú pìwàdà. Tó bá ronú pìwàdà, ó ti wí ní ẹ̀mí kan fọlọ́run nìyẹn. Ṣùgbọ́n tó bá mọ̀ pé ìkà ènìyàn ni, abanijẹ́ ènìyàn ni, oníwà búburú èèyàn ni, tó wá papín níjẹ tó ní kò kàn ẹ́, Ọlọ́run ní tóun bá padà, tóun lọ jẹ onítọ̀hún yẹn yà, ẹ̀jẹ̀ onítọ̀hún yẹn, ọwọ́ ẹ̀ lòun ti máa béèrè. Èmi ọmọ mi yìí, mi ní gbà ké ẹ̀jẹ̀ èèyàn kọ́kọ́ kó wà lọ́rùn mi. Torí náà ni mo ṣe lanu. Mo mọ̀ pé àwọn kan á sọ pé kí ló dé, kí ló ṣe obìnrin yìí, ṣóun nìkan ní Yorùbá ni? Bẹ́ẹ̀ ni, my case is different. My case is different from everybody. Mo yàtọ̀, I'm unique, just like every other woman náà wọ́n ṣe wà unique. Tèmi ni pé Ọlọ́run sọ pé nínú Job 22 verse 28, ó ní kó sọ̀rọ̀ kí ẹ̀ṣẹ̀ kó gùn. Ọmọ aládé ni mí o, ọmọ aládé ni mí. Tí n bá ti ń sọ̀rọ̀, àṣẹ ń gùn ni. Mrs Sanwó-Olú, tọkọ ẹ lọkọ lọ bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń náwó Lagos State nínàkúnà bí ọmọ onínàkúnà, ó láti stop. Títí Lagos ò dá a níná, General hospital kò sóògùn, kò sí real doctors níbẹ̀ tó máa tọ́jú àwọn èèyàn. Ibi tí doctor mẹ́fà bá yẹ kó wà, ẹ fi méjì síbẹ̀, àwọn èèyàn máa kú sí lọ́rùn, ẹ̀jẹ̀ wọn wà lọ́rùn yín. Mrs Sanwó-Olú, tí ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá bá wà lọ́rùn ọkọ ẹ, ọrùn ẹ náà ló wà, torí ìwọ lọ́rùn tó gbé orí ọkọ ẹ dúró. Dókítà dẹ̀ lọ́n pè ẹ́ o. Ṣé ìwọ ò tún fi ẹ̀mí sí èèyàn lára? Ẹ̀ ń gba ẹ̀mí èèyàn ni. Ẹ lọ ronú pìwàdà. Ọ̀rọ̀ mi ò pọ̀ o. Mo fi Ọlọ́run, mo gbọ́ pé RCCG, Mountain of Fire lẹ lọ, Mountain of Fire lèmi náà lọ. Ẹ dẹ̀ mọ̀ yí pé ẹni tó bá ṣe ibi, his honor will be scared off in darkness. The habitation of the wicked shall be desolate. Ẹ má jẹ́ kí habitation yín kó wà desolate. Kò sẹ́ni tó lágbára nítòótọ́ àfi Ọlọ́run. Tá a bá pe Ọlọ́run yẹn lé yín lórí bẹ́ẹ̀ ṣe ń fi ìyà jẹ àwọn ọmọ kínní, á bínú sí yín. Tó dábàá dẹ̀ bínú sí yín, á bá yín jà. Ẹ má jẹ́ kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀ lé yín lórí. Ẹ má jẹ́ kí ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀ lé yín lórí o, nítorí nǹkan tí ọkọ ẹ̀ ń ṣe tó ṣe ń náwó, tó dẹ̀ rí pé kò síná, kò sómi, kò sọ́spítù. Ó tún rí pé àwọn ọmọ àwọn Fúlàní ó ń lọ jó ọjà àwọn ọmọ Yorùbá. Millions and millions of ọjà wọn ló dàrú. Ẹ mà sẹ́ni security apparatus kankan lọ́bẹ̀. Ṣé stomach infrastructure ti yín nìkan àti pocket infrastructure yín òun lè yín manage? Ó kéré pọ̀ ju 15 million people ló wà láàrin Èkó. Àwọn 14 point something million wọ́n ń gbé ọkọ̀ ẹ̀ ṣépè tó bá mọ̀. Tó má dẹ̀ ti ń gbé ṣépè, èpè yẹn máa ran àwọn wọ arun àwọn ọmọ ẹ̀. Ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn? Ẹ fẹ́ gba ire àti àdúrà lẹ́nu àwọn ọmọ Yorùbá. Ẹ mọ ẹni tó jẹ́ lẹ́yìn òkè, wọ́n bá fún yín lépè kan títí dé ìran kẹwàá yín àrùn. Mrs. Adeleke of Osun, the wife of our dancing, beautiful dancing governor. Ìwọ ńkọ́ lọ́ṣun? Ọ̀ṣun ní àwọn agbésùmọ̀bí, sùmọ̀mí, àbí kí wọ́n ṣe ń pè wọ́n, kidnappers, rapers tán jẹ́ Fúlàní lọ́pọ̀ jù sí Ọ̀ṣun. Kí ló bá ọkọ ẹ sọ? A gbọ́ pé is a nice man, but kí ló bá sọ concerning the security àwọn farms àwọn àgbẹ̀ wa? Ẹ̀ ń vote fún títì pẹ̀lú millions tẹ́lẹ̀ fi fa iṣẹ́ fún more than 100,000 ará Ọ̀ṣun. Kẹtún state yẹn ṣe kó ṣe é rí, kó ṣe é wò. Gbogbo yín lẹ kàwé nílùú òyìnbó. Ìlú òyìnbó ṣàná ti pe ọkọ ẹ wá kó wá jẹ governor. Ṣé kò rí bí títì ìlú òyìnbó ṣe rí? Amẹ́ríkà ẹ bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ bí títì ṣe rí. Ẹ bí Davido yín ṣe bí nephew ọkọ ẹni kó ṣàlàyé fún ẹ bí ìlú òyìnbó ṣe rí, kẹlẹ̀ mọ bẹ́ ṣe máa tún state ṣe. Kò sí security. Ojoojúmọ́ ọ̀dọ̀ yín náà ní Fúlàní ti wọnú ṣọ́ọ̀ṣì lọ́tọ́ lọ pọ̀ èèyàn bíi 50. Mrs Adeleke, kí lórí ṣe sí? Ṣé bá bí amọ nìyẹn?
Olúwa ò ní ṣe lábẹ́ àgbà. Ẹ dìde kẹ́ báwọn ọkọ yín sọ̀rọ̀. Ẹ ń ṣe loving loving Tokyo, loving jitis, ṣùgbọ́n ẹ ṣe loving kindness, loving generosity, loving fear of God. Ẹ ń ṣe first lady, first lady. Ọlọ́run ò ní ṣe yín last lady. Ó ti ẹ ti gbọ́tàn, Kírísítẹ́nì ní yín, bẹ́ẹ̀ dẹ̀ jẹ́ Kírísítẹ́nì. Ẹ lọ yá Bíbélì, ẹ lọ kà nípa Queen Esther tó wọlé tó ọba lọ, tó lọ sọ fún ọba yìí pé Émánì yìí, ọkùnrin búburú yìí tó ń pa wá, àwọn Fúlàní ní Émánì ti wá o, tó ń gbé, tó ń gbọ́ ọmọ Yorùbá pa, tó ń gba billions, millions lọ́wọ́ wa, tó ń dẹ̀ ṣe ń pa wá, tó ń dé orílẹ̀ bàbá wa. Àmọ́ wọ́n rí ọmọ Sahel Desert ni wọ́n mọ inú igbó ni wọ́n, torí náà inú igbó lọ́fẹ̀ẹ́ máa wà. Wọ́n wà nínú igbó bí ẹranko. Instead káwọn ọkọ yín wá da security apparatus lọ́kọ́ da ọlọ́pàá síbẹ̀, wọ́n ń rẹ́rìn, ọkọ ẹ̀ ń jó káàkiri pàlọ́gò. Mrs Adeleke, tójú ò bá tí ojú ń ti àwa tajẹ́ màmá, tajẹ́ grandmother, ọrùn tiẹ̀ ṣó gborí ọkọ ẹ̀ ó gbẹdó dáadáa, àbẹ̀kùn ẹ̀kàn reverberate náà ni. Motion without action, movement without action, movement without impact. Sọ̀rọ̀ sókè, wọlé tó ọkọ ẹ lọ o. Ọkọ ẹ ò kì í ṣe Ọlọ́run èèyàn bíi tiẹ̀ ni o. Kó lọ bá wa sọ fún pé ìyà ń jẹ àwọn ọmọ Ọ̀ṣun o, kó dìde, kó ṣe the needful. Mr. Dàpọ̀ Abíọ́dún, Mrs. Dàpọ̀ Abíọ́dún, Mrs. Dàpọ̀ Abíọ́dún, mo pè ẹ́ o. Gbogbo àràkàrà tí ọkọ ẹ̀ ń dá ní Ogun State, gbogbo ẹ̀ ló ti ta sí wa létí o. Ọkọ ẹ̀ ló wú gẹ̀ǹgẹ̀, ló wú gẹ̀ǹgẹ̀, ló ń gba ìkúnlẹ̀ ọba. Ah, how shameful that could be. Tọkọ ẹ̀ ò bá ní manners, ìwọ tó jẹ́ ìyàwó, ìwọ ò kì í bá sọ̀rọ̀ ni. Àṣà ọmọ ilẹ̀ Yorùbá ni pé tó bá rí ọba, kóhun gangan dìde. Ṣùgbọ́n mi ò bá wí. Ọ̀gágun Ọbásanjọ́ ti sọ fún wọn pé àwọn governor wọ́n lágbára ju àwọn ọba lọ, wọ́n dẹ̀ lọ́ba ló ń ba lórí ohun gbogbo. Ọkọ tiẹ̀ jókòó, ó ń gba ìkúnlẹ̀ ọba. It's a disgrace. Kò ní any moral ethos, kò ní any justification láti pèrè ẹ̀ ní governor when he disrespects the tradition, the culture of the Yoruba race. Lọ́bọ̀kọ ẹ sọ̀rọ̀, àmọ́ bọ́kọ ẹ náà ṣe jẹ́, ìwà búburú ń bẹ lọ́wọ́ ẹ̀. A gbọ́ gbogbo àràkárà tó ń náà dá ní Amẹ́ríkà, ṣùgbọ́n that's another topic for another day. Half of area kan ní Ṣàgámù àbíbo lọ́pẹ́, Fúlàní ti kó, ó ti lé àwọn ọmọ Yorùbá jáde. Kí ni Mr. Dàpọ̀ Abíọ́dún ṣe? Kí lọ́kọ ẹ ṣe? Kí ni ìwọ gan alára ṣe? Adúpẹ́, wọn kó ọmọ ẹ mọ́, wọn kọ́ ẹbí ẹ mọ́, but àwọn tó kó wọn lẹ́jẹ̀ lọ́rùn bí ọmọ ẹ o. Àwọn tó kó wọn lẹ́jẹ̀ lọ́rùn bí ẹbí ẹ o. Àwọn ọmọ wa tó kó, tó ń fìyà jẹ wọn lọ́lọ́run o. Tẹ bá tiẹ̀ rò pé wọn ò ní Ọlọ́run, wọ́n ní Ọlọ́run. Mrs. Abiodun, wọlé tọ̀ ọkọ ẹ lọ, kí wọn náà kẹ forí lóyún, kẹ fi àyà lu àyà, kẹ bára yín sòótọ́ ọ̀rọ̀. Tọmọ ìyá méjì bá wọlé, tó bá sọ̀rọ̀, tó bá rẹ́rìn, tó bá jáde, wọ́n ti parọ́. Lọ sọ òtítọ́ fún ọkọ ẹ, kọ́lọ́n kó lè vindicate ẹ, so that ẹ̀jẹ̀ ọkọ ẹ àti àwọn ọmọ aráàlú Ogun State kò ní sí lọ́wọ́ ogun alára. Torí pé tí o bá sọ òótọ́ fún ọkọ ẹ, you are complicit nìyẹn, o ti compromise, o ò ní bẹ̀rù Ọlọ́run ló ń pè yín. Abiyamọ ni kò jẹ́ o, má joyè abiyagba o. Mi ní agbára kankan, ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé kí n kìlọ̀ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó gómìnà orílẹ̀-èdè Yorùbá Nation. Ẹ lọ sùn kàkà kẹ́ rórí yín tí ẹ bá fẹ́ ìbínú Ọlọ́run. Ẹ lọ sùn kàkà o. Mrs. Dàpọ̀ Abíọ́dún, wọlé tọkọ ẹ lọ, kó lọ sọ fún ó ti ṣiṣẹ́, ó nídìí láti lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ káwọn alálẹ̀ gan má bàjá. Tí ò bá fẹ́ ìbínú àwọn alálẹ̀, kó lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Ìwọ́de ló lè ṣe.
Torí tí ò bá ní respect fẹ́yàn kankan, ó ní love and respect for you. Ìwọ ni kó wọlé tó ọkọ ẹ lọ, kó lọ ṣàlàyé fún un, kó lọ fi tó létí ẹ. Mrs. Bathsheba òun advice ọkọ ẹ, nítorí náà ló ṣe ní Solomon ṣe lè jọba. Ó dẹ̀ fún ọmọ ẹ̀ ní advice tọmọ ẹ̀ fi ń rule dáadáa. Advice wo lẹ́yìn fún Dàpọ̀ Abíọ́dún? Advice wo lòun fún? Àbí ẹ feel pé kàn lè máa ṣe tó wù yín? Apá Ọlọ́run ò ká yín. Tápá àwọn ọmọ ẹ̀dá ò bá ká yín, irọ́ lẹ pa. Apá Ọlọ́run ká yín. Ó ń wà yín dẹni. Ṣùgbọ́n tọ́nà bá ń wà yín dẹ, tẹ kọ̀ tẹ́lẹ̀ ní ẹ̀ ní pààrọ̀ ìwà yín, á faraya. Tọ́nà bá dẹ̀ faraya, kò ní rọgbọ fún yín o. Àdúrà mi ni pé kẹ já sí i, kó pe ọkọ ẹ ní kọ̀kọ̀ ní ìbábá, kó bá sòótọ́ ọ̀rọ̀ lórí àpèrè tó wà yẹn. Kò lọ títí láéláé, kò lè lo ọdún 8 ńbẹ. Tó bá lọ́dún 8, kò lè lọ́dún 9 yìí tó kù nílé ayé ńkọ́? Ọkọ ẹ ò tí ì pé 70, kò tí ì ṣe 80, kò tí ì ṣe 90. Tẹ bá wá ṣe ibi tó kù lórí oyè, ṣe mú àgbákò àti àdánù tí Ọlọ́run lè fi jẹ yín? Lọ bá ọkọ ẹ sọ̀rọ̀. Mrs. Dàpọ̀, grandmother lèmi náà o. Mi ò gbàdúrà kí nǹkan búburú kó ṣẹlẹ̀ sí mi. Mi ì gbàdúrà ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n tẹ bá tọwọ́ yín bọ́ ṣọlọ̀, ẹ̀rí ìbínú Ọlọ́run. Ẹni tó tọwọ́ bọ inú òwò akàn, ó ti dandan kí akàn gé jẹ. Mrs. Abiodun Abayomi Oyèbánjí of Èkìtì. Hey! Mrs. Oyèbánjí, ẹ jí dìde, ẹ tají, mò ń ta yín lóbolo, ẹ dìde ńlẹ̀, ẹ wọlé tọ̀ Mr. Governor Oyèbánjí, ẹ wọlé tọ̀ wọ́n lọ, kẹ́ lọ bọ́kọ yín sọ̀rọ̀. Àwọn Fúlàní ti kún ní gbogbo Èkìtì, wọ́n dẹ̀ ready láti gbalẹ̀ bàbá wa. Tẹ́ bá wá jẹ́, mi ò mọ orúkọ yín, ṣùgbọ́n Mrs. Oyèbánjí ni ẹ̀yin ni first lady. Ẹ̀yin lọ́rùn ọkọ yín o. Ntọ́kọ yín ṣe ń dúró lórí ọrùn tó ń pàṣẹ, ẹ̀yin lọ́rùn yẹn o. Ẹ wọlé tọ̀ ọkọ yín lọ, kẹ́ lọ bá ọkọ yín sòtítọ́ ọ̀rọ̀. Ẹ lọ bá ọkọ yín sòtítọ́. Ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run ṣí wọn létí. Ayé ò lọ bẹ́ẹ̀ ṣe rò pé ó rí. Tẹ́ bá nílé ní ọ̀la lẹ́fẹ́ ṣe ń báyìí báyìí, tọ́lọ́run bá ní lálẹ́ yìí nìkan. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tọ́lọ́run nínú wínúwé ni ó ní olórí tọ́lọ́run fẹ́ jẹ olórí lórí gbogbo ilé ayé. Ọlọ́run sọ pé òun ni Ọlọ́run, òun ni the I am, the I am, òun ni the shepherd, the good shepherd. Ọlọ́run nìkan lolùṣọ́ àgùntàn. Ẹ lè ṣọ́ wa, Ọlọ́run náà ló ń ṣọ́ wa. Ṣùgbọ́n tẹ bá ní ìyàlẹ́ fẹ́ fi jẹ wá, ìyá 25 ń bẹ lọ́dọ̀ Ọlọ́run o. Mrs. Oyèbánjí, ẹ dìde kẹ́ lọ bọ́kọ yín sọ̀rọ̀. Fúlàní ti gba Èkìtì kan, wọ́n ṣe ń gbé mẹ́sàn-án ló ń gbé 10 ló ń pa ọba lẹ́kìtì, tán dẹ̀ ń wọlé, tán ń jáde freely bí ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Kí lẹ ṣe sí i? Mrs. Oyèbánjí, abiyamọ nìyín, àbábíyagba nìyín ni. Ẹ dìde ńlẹ̀ kẹ́ lọ bọ́kọ yín sọ̀rọ̀, kẹ́ wọlé tọkọ yín, ẹ lọ convince ẹ. Ẹ mọ bẹ ṣe ń convince ọkọ yín tẹ bá nídìí nǹkan lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ ń rí gbà. Kí lè ṣe tẹ́ ẹ lè náwó kindness, ọwọ́ generosity, kẹ́ sọ̀rọ̀ the fear of God fáwọn ọkọ yín, kẹ́rù Ọlọ́run bá wọn. Ṣé gbogbo yín ò fi ti Wigwe kọ́gbọ́n ni? Ó lówó títí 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 tí ìlú òyìnbó ló ti fẹ́ wá wo football, nígbà tó jẹ́ pé Ọlọ́run ni alágbádá aná, òun lálágbára lé ayé, òun lórí gbogbo ẹ̀. A lè wí lè ṣe, a lè ṣe lè wí, àdàgbà má pààrọ̀ oyè lọ́lọ́run. Ọlọ́run lè pààrọ̀ gbogbo yín tí ò pé ní wákàtí kan. Nígbà tí plane, may his soul rest in peace, tí Wigwe bọ́ sókè, kò gbọ́ Ọlọ́run ní wákàtí kan láti ṣe ohun tó fẹ́ ṣe. Èṣù kan ló ṣe. Gbogbo yẹn máa léṣù ní ayé ni. Ọlọ́run fún ara ẹ̀ alágbádá náà ni, akọni ni nínú ogun. Òun ló ń pè ní àríjàmásà. Ọlọ́run ní arógun má ṣẹlẹ̀. Ogun tí ẹ ò kì í ṣe kó tìbọn, ọba tí ò kì í fi tìbọn tìbọn ṣe. Mrs. Makinde, Mrs. Ṣèyí Mákindé, Mrs. Ṣèyí Mákindé, ah, àràkàrà tí Mr. Makinde, Governor Makinde ń dá, ṣé òrí ni ojú yín ò fọ́?
Ọkọ yín ló gbé Ìgbòho kúò níbi tán wà. Ibi tí Ìgbòho délé ní ọkọ yín ló ṣalátọkù pẹ̀lú àwọn mọ̀dàrú, àwọn apanimáyọ̀dà. Mrs Makinde, lọ kìlọ̀ fún Mr Makinde, Governor Makinde, olólùfẹ́ Makinde, kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Mrs Makinde, àyàfi tó bá jẹ́ pé kì í ṣe ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ló wà lára ọkọ ẹ̀ àtiwọ́ náà, lẹ́ẹ̀ní rí ìjàngbàdì o. Tó bá jẹ́ pé lótìtọ́ àti òdodo ọmọ Yorùbá ní tẹ̀dẹ̀ fẹ́ máa fìyà jẹ ọmọ Yorùbá nílẹ̀ Ọ̀yọ́ yẹn, tẹ́ ń ṣe báṣubàṣu, tẹ́ ń tẹ yánmayànmá, tẹ́ ń ṣe pé kò sẹ́ni tó máa mú yín, ibẹ̀ náà lẹ́wà tán sọ bọ́ǹbù sí area kan níbẹ̀ tán da gbogbo bẹ̀rù. Ṣe rò pé àwọn áńgẹ́lì ló sọ ni àbáwọn Fúlàní tẹ́ ń purọ́ fún gbogbo aráyé? Kìnnì kan ló melt. Ìbàdàn náà lẹ́wà tó ń wa gbogbo àlùmọ́ọ́nì wa, àti Lẹ́bánì ni, àti Chinese ni, àti Fúlàní ni, ẹ̀dẹ̀ wà ń bẹ̀ nítorí pé ẹ̀yin náà ń bá wọn pín. Kò sí ohun tó ní kálukú yín. Mrs Makinde, kò sí kí ọkọ ẹ kó fi gbogbo ilé ayé kó fi ṣe gold, àti wá àti ẹ mú kankan lọ. Ẹ ṣe jẹ́ kí Ọlọ́run kó yí oyin, kó gbé yín ga. Ọlọ́run ní ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn, tó ń fi ọwọ́ ọ̀tún gbé ọmọ ẹ̀ ga. Ẹ jẹ́ kí Ọlọ́run gbé yín ga. Tell your husband to do the needful in Oyo State kó lè rí àánú Ọlọ́run gbà. Mo pè yín o, Governor Mrs. Ayédàtì of Ondo, ẹ kú fẹ́rakù ex-governor or former governor Akérédolú. Wọn ló gbìyànjú. Èwo ni ẹ̀yin ń ṣe, Mrs. Ayédàtì? Ẹ dìde kẹ́ bọ́kọ yín sọ̀rọ̀. Òyìnbó náà ní odò ńlẹ̀ ti kẹ gbogbo ohun tá à ń gbọ́ kò dùn mọ́ wa nínú àsọmọ Yorùbá. Ẹ wọlé kẹ́ lọ bá ọkọ yín sọ̀rọ̀, kán ṣe àtúnṣe. Àwọn ọmọ àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ àfìtọ̀fọ́rí Fúlàní, àwọn darandaran, àwọn ọ̀daràn, wọ́n wà lóńdó tó ń dára oríṣiríṣi, tó fẹ́ gbalẹ̀ bàbá wa. Obìnrin ni yín o, abiyamọ ni yín o. Ẹ má jẹ́ kí Ọlọ́run tó sọ pé òun yóò bẹ iṣẹ́ bàbá wò látòrí ìran kìíní títí dé ìran kẹta àti ìran kẹrin kó jà wìrìwìrì lórí yín o. Ẹ má jẹ́ kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀. Tẹ bá sọ fáwọn ọkọ yín tí wọ́n bá gbọ́, ẹ gbàwẹ̀, kẹ́ fàdúrà tìlẹ́yìn, ẹ rí i pé wọ́n á dáhùn. Àwa abiyamọ, nítorí náà lọ́lọ́run ṣe fi wá ti àwọn ọkọ wa tó ń pè wá ní helpmate. Help lẹ jẹ́, ẹ ṣe ìrànlọ́wọ́ fún ọkọ yín kán lè débi ìlérí wọn. Wọ́n jẹ́ governor yín ò mean pé wọ́n ti débi ìlérí o. There is more than being a governor. Ẹ tí bọ́lọ́hún pàdé, àbọ́lọ́hún tí ẹ bọ́lọ́hún pàdé. Àwọn kan wà tán ṣe governor sọ pé àyà tí Ọlọ́run kọ sí wọn ó lágbára. Ẹ bá ọkọ yín sọ̀rọ̀, kẹ́yìn gan bá Ọlọ́run sọ̀rọ̀, kọ́lọ́run máa ṣí yín létí, kó máa sọ fún yín nǹkan tó fẹ́ kẹ́ sọ fáwọn ọkọ yín. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ yẹn, ẹ̀yin ìyàwó gómìnà wa, mi ìwá bí láti wá fún yín bòtí láti ṣí yín létí. Àṣàbíamọ, ẹ̀yin ló yẹ kó máa pè ní abíamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kẹ́ dàbí Rúùtù, kẹ́ dàbí Esther. Esther tó wọlé lọ, tó ní tóun bá máa kú kóun kú, òun ò lè gbà kí Hémánì. Ó yẹ kẹ́yìn náà lọ sọ fọ́kọ yín pé, "My dear, mi ò kíá, àwọn Fúlàní láti finú oko wa sílẹ̀, nkí nǹkan tó bá máa dà ló máa gbà." Kẹyẹ fi 40% owó state ra gold, ra mọ́tò. Kẹyẹ ná owó àwọn ọgọ́rùn-ún ẹgbẹgbẹ̀rún èèyàn, kẹyẹ ná nàkúnà, kí bá máa rí ìbínú Ọlọ́run. Ìyọ́nú Ọlọ́run ló yẹ kí máa wá. Ẹ yọ́nú sí àwọn ọmọ Yorùbá kẹ́ lè rí ìyọ́nú Ọlọ́run. Tí ẹ bá tọ́jú àwọn ọmọ aláìní, ẹ ti yá Ọlọ́run lówó, á dẹ̀ san padà fún yín. Ṣùgbọ́n tẹ bá fìyà jẹ àwọn ọmọ aláìní, tẹ rò pé wọn ò léèyàn, wọn ò nípò, gbogbo omi ojú wọn, ẹgbàá ló máa jẹ́ fún yín lẹ́yìn ọ̀la, nítorí gbogbo ẹ̀ lọ́lọ́run bọ́ tù. Ẹ má jẹ́ kí Ìyà yín lọ́dọ̀ ọmọ mẹ̀kúnnù kó di ìbànújẹ́ lórílẹ̀ ìlú yín, ìbátan yín, àwọn ọmọ yín àti àwọn ọmọ ọmọ yín. Ẹ wọlé tọ̀ àwọn ọkọ yín lọ, ẹ̀yin ìyàwó gómìnà, pàápàá jùlọ Mrs. Rẹ̀mí Tinubu, wọlé tọ̀ bàbá Tinubu lọ, kó lọ ṣàlàyé fún un bí àwọn ọmọ ojúlówó ẹ ní Fúlàní ń pa. Mrs. Rẹ̀mí Tinubu, mo ti gbọ́rọ̀ yẹn dáadáa o. You are cantankerous. Èmi gan mo kantafúlì. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó jọba lọ́kàn ẹ. You don't know much, but I know that God is still on the throne. Ó dẹ̀ ń wo ìṣe tó ń ṣe, n tó ń bọ́kọ ẹ sọ, n tọ́kọ ẹ ń ṣe tó jẹ́ ní dáadáa, èyí tó jẹ́ láburú tó bá sọ, èyí tó jẹ́ búburú tó fẹ́ ṣe tó caution ẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run rí o. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ olóye, mo pè yín, ẹ bá mi fi message yìí ṣọwọ́ sí àwọn ìyàwó gómìnà wa nílẹ̀ Yorùbá, kẹ wá fi àdúrà lé pé Ọlọ́run á jẹ́ kó gbọ́, torí wọ́n lè sọ pé ta leléyìí, kí leléyìí ń sọ lẹ́nu, àwọn tó yẹ pé àwọn làwọn wà lójú ọpọ́n lórí oyè. Bẹ́ẹ̀ ni, àyàmọ́ Ọmọ́wùnmí làwa, Dr. Ọmọ́wùnmí làwa. Ọlọ́run ló dẹ̀ fọ̀rọ̀ sí mi lẹ́nu, mi ì dédé jáde, kì í ṣe pé mo nígboyà, ṣùgbọ́n tí spirit Ọlọ́run bá mú ẹ, ọ̀ tó bẹ́ẹ̀ láti má lanu ẹ sọ̀rọ̀. Nítorí Ọlọ́run fi sí mi lọ́kàn nìyẹn. Kì í ṣe ohun tí mo fẹ́ sọ lénìí nìyẹn, ṣùgbọ́n ohun tó wà nìyẹn. Ọlọ́run ò dẹ̀ fún mi láyè pé kí n sọ́dọ̀la. Nítorí Ọlọ́run bá ti ní kí n ṣe lèmi ń ṣe. Ọmọ Ọlọ́run ni mí, ẹ̀yin náà ẹ jẹ́ ọmọ Ọlọ́run, kó lè súnmọ́ yín. Tó bá súnmọ́ yín, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ direct àwọn ọkọ yín in the right path, right path of righteousness and justice. Ẹ dìde o, ẹ̀yin ìyàwó gómìnà wa, kẹ́ lè rí ojú rere Ọlọ́run. Kò burú o, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí. Ẹ bá mi fi ṣọwọ́ sí wọn, ẹ pín káàkiri kán lè gbọ́, nítorí ká ti adití bá a lè gbọ́rọ̀ la ṣe ń sọ létí ọmọ ẹ̀. Ẹ̀yin létí wọn, ẹ̀yin lójú wọn, ẹ̀ ń rí wọn, ẹ̀ ń rí nǹkan tó ń ṣe. Ẹ bá mi fòfin ṣọwọ́ sí wọn. Olúwa dúró tì yín, Olúwa mú yín dání. Ẹ ní ṣubú dànù, ẹ̀yin ọmọ Yorùbá. A máa délẹ̀ lérí. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sín pẹ̀lú yẹ. Ó ń rí bẹ́ẹ̀ ni, a máa délẹ̀ lérí pẹ̀lú àṣẹ Elédùmarè. N tó bá dẹ̀ ti pẹ́ kò kí n tó bá ti yá kò kí ń pẹ́ mọ́. Àwọn ọmọ Israẹli jáde kó nu Egypt after 430 years, tí wà ò ní tó yẹn. Ọlọ́run á ṣàánú wa, a máa jáde kó lóko ẹrú Fúlàní. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, mo kí yín, ẹ kú ewu oṣù tuntun June. Àlàáfíà la máa fi lò nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Ó dìgbà kan náà, ẹ ṣé, ó dàbọ̀.